My God. Hallelujah. Glory be to my God. Hallelujah. Glory be to our God. Hallelujah. Glory be to my God. Hallelujah. Glory, glory be to our God. Hallelujah. Glory be to my God. Hallelujah. Glory be to our God. Hallelujah. Glory be to my God. Hallelujah. Yesu ni wangu, wa uzima wa milele. Yesu ni wangu, wa uzima wa milele. Yesu ni wangu, wa uzima wa milele. Wa uzima wa milele. Jesus is my Lord, I praise Him forevermore. Jesus is my Lord, I praise Him forevermore. I praise Him forevermore.
Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Akínlódé, a ní ká bẹ̀rẹ̀ pẹ̀lú orin ọpẹ́ fọ́lọ́run. Gbogbo wa kò tó kó àpàtẹ́wọ́ àmìra. Orí ìpè yìí gan-an, òun gan sáàsì. Kí ló dé? Put smile on your face. Today is the day of joy. Eh? So ẹ bá wa gbórin yẹn sókè lẹ́ẹ̀kan sí i. Ìwé ìjọ wa.
Ọba tó mú kí ọjọ́ òní kí ó sojú gbogbo wa láyọ̀ àti àlàáfíà. A ti bẹ̀rẹ̀ pẹ̀lú ayọ̀, mo sì ní ìgbàgbọ́ pé a ó parí ní ayọ̀ àti àlàáfíà. Ní ìsinyìí, a ó pe dádì wa Prophet Adélọ́wọ́kàn kí ó síwájú wa nínú àdúrà.
Bàbá, ní orúkọ Jésù.
Amen.
Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé o. Torí ìgbà tí à ń dábàá ọjọ́ yìí, ṣe la kàn dábàá ẹ̀. Ẹ̀yin ni Ọlọ́run tí ẹ ń fi ọwọ́ sí bẹ́ẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ pé gbólóhùn tó wà nínú òwe yẹn ó ṣiṣẹ́ lórí ayé wa. Àbá olódodo, ayọ̀ ni yóò já sí. A dúpẹ́ pé ó já sí ayọ̀ lónìí lórí ọmọ náà, lórí ọ̀gá, lórí iléeṣẹ́, lórí ẹbí tí ọmọ náà ti jáde, lórí bàbá, lórí ìyá, lórí gbogbo wa pátápátá. Olúwa gba ọpẹ́ wa. Ògo ni forúkọ yín. Ọlọ́run, a pè ọ́ sọ̀kalẹ̀ báyìí láti take control gbogbo nǹkan tí a ṣe níbí lónìí. Olúwa ṣe bẹ́ẹ̀. Ẹ gbàkóso. Gbogbo àwọn mọ̀mọ́ tí wọ́n ó darí, Ẹ̀mí Mímọ́ fúnra rẹ̀ darí wọn. Ọjọ́ òní a fẹ́ kó jẹ́ ọjọ́ tó lámì sí rere nínú ayé ọmọ náà tí yóò máa rántí pé òun gbé Ọlọ́run ga torí pé irú ọjọ́ òní wáyé. Olúwa ṣe bẹ́ẹ̀. Ògo ni forúkọ Olúwa. Nígbà tí a bá parí, a ó dúpẹ́ lọ́wọ́ yín. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Ẹ jẹ́ ká jókòó. Tá a bá wo àárín wa, a ti pe Ọlọ́run sọ̀kalẹ̀, Ọlọ́run wà níbí already. Àwọn èèyàn jàǹkànjàǹkàn tá a pè náà, gbogbo wọn ti wà lórí ìjókòó. Bẹ̀tẹ̀ bá ní ká tún look around, ẹ̀ rí kó sì kú ẹnìkan. Ta ló kù? Ẹ ṣé jàre, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Kò tí ì sọ̀gá lórí ìjókòó. Nísìnyí, àwa fẹ́ wá lọ mú mọ́mì wa wá pẹ̀lú ìlù, orin àti ijó láti gbé mọ́mì wa wá sórí ìjókòó. Ẹ dẹ̀ bá wa yẹ́ wọn sí o. Ẹ bá wa yẹ́ wọn sí o. Bí mọ́mì bá ti ń bọ̀ tó fẹsẹ̀ rajó, ẹ máa bá wa yẹ́ wọn sí o. Ọ̀yá.
All right, people of God.
Mọ́mí o, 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 wọ́n pẹ́ láyé. Mọ́mí o, o, wọ́n jẹ́ wọn mọ́. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, afọlójú, akọ́lápá bọ́ sẹ́nu tírélà, àkùtù ẹ̀. Ẹ bá mi kọ́. Mọ́mí o, wọ́n jẹ́ wọn mọ́. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, afọlójú, akọ́lápá bọ́ sẹ́nu tírélà, àkùtù ẹ̀. Ẹ bá wa kí màmá wa. Màmá dára ó lẹ́wà, ó súpà ibikíbi tó wù kẹ́lẹ́ lọ. Ọba òkè àṣà láti lẹ̀ yìn rẹ̀ mọ́mí ó, mi ó, wá pẹ́ láyé. Mọ́mí ó, wá jẹ́ ọmọ. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, afọlójú, akọ́lápá kò sẹ́nu tírélà, àkùtù yẹ. Bó o lè jó.
Yàgò lọ́nà fún wa.
Wàá fi jó rẹ̀ sàn díẹ̀ nínú oore. Bó o lè jó.
Yàgò lọ́nà fún wa.
Mọ́mí wàá fi jó rẹ̀ sàn díẹ̀ nínú oore. Bẹ́ẹ̀ lè jó.
Yàgò lọ́nà fún wa.
Wàá fi jó rẹ̀ sàn díẹ̀ nínú oore.
All right, people of God. Come on, let's praise the Lord. For the Lord is good, and his mercy endureth forever.
He is El Shaddai. Spread the news around. Let us praise the Lord. Come, let's praise the Lord. Come, let's praise the Lord. He is Jehovah. He is El Shaddai. Spread the news around. Let us praise the Lord.
Praise the Lord. Praise the living Jesus. Ẹ ṣé adúpẹ́ o. Irú ayọ̀ bí eléyìí kò ní wọ́n lé ẹnìkọ̀ọ̀kan wa. Níbi tí ẹ ti mú tí ẹ ti ná fún wa, ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run á fi rọ́pò. Ẹ ṣé o. Ẹ jẹ́ ká jókòó. Ẹ jẹ́ ká wo oníkan ọjọ́ òní dáadáa. Màá rí pé agogo wa là á ti rí nọ́ọ̀sì rí. Àwọn tailor, stand for your feet. Àwọn tailor wọ́n wọ white. Hairdresser wọ́n wọ white. So àwọn tó ń kọ́ṣẹ́ míì wọ́n wọ this same uniform. Bẹ́ẹ̀ ó sì kú nǹkan kan tàbí máa mọ̀ wọ́n yàtọ̀. Ẹjọ́ ta ló mọ̀? Fìlà mọ́mí rẹ̀ sọ 500. Bẹ́ẹ̀ bá fún mọ́mí látẹ̀wọ́. Ẹ fún wọn látẹ̀wọ́. So nísìnyí ọmọ yín fẹ́ dé fìlà, ó fẹ́ di real nurse. Owó là á fi gbé fìlà yín débí láti kíní láti fẹ́ lọ rà US. Ẹ dẹ̀ mọ̀ pé dọ́là ti wọ́n lásìkò yìí. So ẹ wá mọ ibi tẹ́ ẹ ti wọ́ bọ̀, kì í ṣowó ₦20 o. ₦20 gbé mi láti fi ṣe débi tí màá wọ mọ́tò dòdòrò odòrò ni màá ti wọ mọ́tò Èkó, tí màá ti wá dé airport, tí màá fi wá lọ US kí n tó lọ gbé káàpù wá. Ó yá, orin láti mẹ́rin àbọ̀wò láti lè gba owó. Ó ṣe bí
Mo ríre, mo ríre, mo ríre gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o, mo ríre, mo ríre, mo ràánú gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o.
Tí ìrọ̀pá yín o, ó bá o.
My God, thank you for today. Thank you for this day. Thank you for your grace. Òbẹ́kẹ̀kẹ́ bẹ́ẹ̀kìtì ọba láàánú. Aṣíwájú ohun gbogbo èyí ní tọ́kàndú. Be my life, oh, Lord, I'm grateful. My testimony, by your grace, oh. Ọ̀gbẹ́ni nígbà kẹ́nu gbogbo nígbà o. Ọ̀dàdùn mi, Michael bọ̀ ọ̀dà o. Mo ríre, mo ríre, mo ríre gbà o. Ó ṣe mí lóore. Mo ríre gbà o. Mo ríre, mo ríre, mo ràánú gbà o. Ó ṣe mí lóore. Mo ríre gbà o. Ó ṣe mí láàánú. Mo ráyọ̀ lẹ́yọ̀ o. Ìfẹ́ tí mo kọ́ mi, ìtúsẹ̀ kọ́ lórí. Ó ṣe mí sílẹ̀, ó fún mi láyọ̀ o. Ayé mi dára, now I forever.
My King of everlasting reign. Oh, my Father, thank you for your love. Òbíkítí fọjọ́ ìkúdà, Lion of Judah. Ṣùgbọ́n tó mi dára jù iṣẹ́ Olúwa ni. I lift my head up high in glory. You never let me bow in shame. Èyí lẹ ṣe fún mi, Ọlọ́run mi. Kí ni màá fi san oore ẹ̀ bàbá mi mọ́?
Kọ́ la wá fún lẹ́nìí, kì í ṣe èèyàn la wá fún lẹ́nìí. Nǹkan tẹ́ ẹ wá ṣe lẹ́nìí, part one ẹ̀ ló fẹ́ ṣe yìí. Bí owó ibí yìí tí ó bá pé 1,000, àá máa jó lọ ni o. Àá continue máa praising the Lord. Ìyẹn ò pọ̀jù fọlọ́run. So ó ti kà á, òun ló mọye tó kù kó pé gbà tówó yẹn bá pé làá tún tó continue.
Come and
Praise the Lord. Ẹ ṣe àdúpẹ́ o, mo kàn gbà bẹ́ẹ̀. Torí owó tó wà níbí, mo wò bí Nàìjíríà ṣe rí, situation of Nigeria bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, òun ló jẹ́ kí n fi ọwọ́ gbà bẹ́ẹ̀. Mọ́ sì ń bọ̀ o, kẹyà bá mi kí ọwọ́ bọ inú àpò yẹn níbi tó wú ń bẹ̀ ní kẹtì bá mi mu. Ọlọ́run á dẹ̀ fi ọ̀pọ̀ rọ́pò. Nísìnyí ó tó àkókò láti dé cap. Deborah Dámilọ́lá, ó dé fìlà lẹ́ni lórúkọ Jésù, ò ní délé kú lọ́wọ́. Lórúkọ Jésù, bí o ti dé fìlà, ò ní délé àìsàn lọ́wọ́. Báwọn aláṣáájú ti dé fìlà yìí tán fi ṣe rere, ìwọ náà fi ṣe rere. Lórúkọ Jésù, wàá fi yá, wàá fi lò, wàá fi ránmọ nílùú òyìnbó, kò ní gbé ọdọ́gbà ẹ̀wọ̀n o. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ bá mi fún láti ẹ̀wọ̀n. Ẹ bá foní sí, ẹ bá foní sí, ẹ bá foní sí.
I don get alert. God.
Praise the Lord. Ó ìmọ̀ jó, ó ìmọ̀ sọmọ yín wù yín àbí ó wù? Sọmọ yín dára bí ó dára? Ah, lórúkọ Jésù, ibi tó fi ń wù yín, èso ní bàbẹ̀ jẹ́. Ẹ kú oríire náà. Nísìnyí, a fẹ́ gba ọmọ yín ní ìmọ̀ràn bó ti ń lọ sínú ayé, kí Ọlọ́run kí ó máa bá lọ. Màá kọ́kọ́ pe lára àwọn òṣìṣẹ́ wa ń bí kán bá mi gbà á ní ìmọ̀ràn. Màá pe Sista Ọmọlé. Àtẹ́wọ́. Onídìí kúnlẹ̀. Pẹ̀lú bí ọ̀gá wàá dìde, wàá dìde.
Praise the Lord. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ayé ọmọ náà, nítorí pé ẹ má bínú máa mo kòwé níwájú àwọn àgbà. Yorùbá sọ wípé ó ní títa ríro lẹ̀yàn kọlà. Inú mi dẹ́ dùn náà wípé bó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ náà, ó yọrí ẹ̀ pẹ̀lú àyà àtàlàáfíà. Pé Ọlọ́run wà pẹ̀lú ẹ̀, torí pé ẹlòmíì á bẹ̀rẹ̀ iṣẹ́ náà, kò ní lè parí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà Ọlọ́run darapọ̀ mọ́, ó parí iṣẹ́ náà láyà àtàlàáfíà. Ìmọ̀ràn mi sí ẹni wípé Ó ti bẹ̀rẹ̀ foundation báyìí. Nítorí pé foundation náà ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí. Ó ṣẹ̀ṣẹ̀ ra lẹ̀ ni. Ṣùgbọ́n ó ti wá bẹ̀rẹ̀ foundation náà báyìí láti èní lọ. Ìmọ̀ràn mi sí ẹni wípé nígbà tí a ti wà nílé iṣẹ́ bíbà yìí, a kì í ṣe kí ni, a kì í ṣẹ́yún. Bó ṣe mọ̀. Ẹ̀ẹ̀kejì ni wípé iṣẹ́ tágbára ò bá ká, àṣe kí ni, a kì í ṣe é. Mo bì ọ́ lórúkọ Ọlọ́run. Tí èèyàn bá wá bá ẹ nílé pé, "Hello Dámilọ́lá, jọ̀ọ́, mi máa rí kinní kan, mi rí kinní oṣù mi yìí. Jọ̀ọ́, kí ni mo lè lò? Jọ̀ọ́, kí ni mo lè lò sí?" Má máa sọ fún ọ, nǹkan tí mo fẹ́ kó sọ fún ọ ni wípé, "Ẹ jẹ́ n kọ́kọ́ test yín wò." Tó bá dẹ̀ tí wá test wọn, tó bá ti di pé nǹkan tá à ń sọ yín náà ni, jọ̀ọ́, má ṣe jẹ́ kán lo anything o. O ò ní ṣiṣẹ́ ṣe o. Òní jẹ́ ọjọ́ ayọ̀ rẹ̀, àní mọ̀ sí ìbànújẹ́ lórúkọ Jésù. Nítorí pé òní tá à ń fún ẹ ní certificate yìí, à ń fún ẹ pẹ̀lú ayọ̀ ni, àní fi ìbànújẹ́ o. Iṣẹ́ tí wàá ṣe tábìlì lórí ẹlẹ́jọ́ lóòní tó ń ṣe o. Mo fi Ọlọ́run bá bẹ̀ ọ́, iṣẹ́ tó bá lè ṣe, má ṣe o. Tó bá ti pè ẹ́ fúnṣẹ́, try láti pe mummy pé, "Mummy ẹ̀, báyìí báyìí ni mo rí o." Wọ́n ní báyìí báyìí, mummy á ní wọ́n á fún ọ ní guideline láti kí ni, láti ṣiṣẹ́ náà. Ẹlẹ́ẹ̀kejì ni pé bó ṣe ń lọ yìí, òótọ́ a lè sọ pé ó máa wà níbí láti ṣiṣẹ́, a lè sọ pé ó máa lọ síta láti lọ ṣe. Mo fẹ́ kó o ní ìtẹríba ní gbogbo ọ̀nà. Nítorí pé òní ìwọ náà ti di staff. Ibi tó bá ń lọ, o tún máa bá wọn sí, o máa bá wọn tó jẹ́ pé aṣáájú tó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Tó bá dáàrin wọn, mo fẹ́ ṣe kí ni, mo fẹ́ kó o ní ìtẹríba ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà. Mi ò fẹ́ jẹ́ kó jẹ́ pé nọ́ọ̀sì tó máa dáàrin wọn tó jẹ́ pé gbogbo ẹ̀ ló máa ṣe kí ni, gbogbo ẹ̀ máa fẹ́ kó jẹ́ pé ẹni tó ní ìtẹríba títí tó jẹ́ pé, "À, ẹ mọ ọmọ yẹn ni Dámì ni, à, tó bá jókòó ni, ẹ má worry. Mo mọ̀ nípa ìwà rẹ̀ dáadáa." Mo fẹ́ jẹ́ kó máa sọ ní rere nípa títì rẹ. Torí pé gbogbo ibi tó bá ti dé, mo fẹ́ kó máa ní ìtẹríba lọ́pọ̀lọpọ̀. Ní ìbánisọ̀rọ̀, fẹ́ kó mọ bí wọ́n ṣe ń approach èèyàn. Nítorí ìgbà míì báyìí tó bá gbé patient míì dé, ìgbà míì gan á ti súyàn, but ò ní jẹ́ kó sú ẹ. Torí pé iṣẹ́ wa ni, nǹkan tá a dẹ̀ gbà ni. Wàá fi ọgbọ́n ọgbọ́n gbé patient yẹn múra pé, "À, ẹ pẹ̀lẹ́." Bó ṣe jẹ́ pé ó ti ní ẹ́ là láti ṣe, wàá sáà fi gbogbo ara, wàá fi ṣe kí ni, wàá fi gbà wọlé. Nítorí tó bá di ọjọ́, tó bá rí ẹ, "À, àǹtí yẹn ó ṣe dáadáa." Bó ṣe ń lọ, Ọlọ́run á máa bá ẹ lọ o. Certificate tó fẹ́ gbà lénìí, Ọlọ́run ní jẹ́ ó gbé délé ẹjọ́ o. Àwọn ọmọ tí mọ̀ bẹ̀rẹ̀ rẹ̀ wọ́n ní mọ̀ parí rẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run á wà pẹ̀lú lórúkọ Jésù Kristi Olúwa wa.
Praise the Lord. Ẹ ṣé o. Ó kù Mrs. M. Olúwasanmi.
Praise the Lord. Praise the living Jesus. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ èní, torí pé a dá ọjọ́ ọjọ́ pé, torí ọ̀pọ̀ ènìyàn ló dá irú ọjọ́ èní tó jẹ́ pé wọ́n ò lè ṣe é, tí kan burúkú mi á ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ a dúpẹ́ pé Ọlọ́run ìpè bàbá wa Ìsáyà dé lọ́wọ́ kan kò jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí wa. A dúpẹ́ fọlọ́run. Àmọ̀ràn mi sí Dámì lénìí ni pé, lágbára Ọlọ́run ò ní ṣiṣẹ́ ṣe. Iṣẹ́ tó máa gbé ẹ dọ́gba ẹ̀wọ̀n ò ní ṣe. Sàtífíkẹ́tì tó dẹ̀ máa gbà lénìí ò ní kábàámọ̀ lé lórí lágbára Ọlọ́run. Advice mi fún ẹ ni pé ní gbogbo ọ̀nà ẹ, túbọ̀ fi ìtẹríba kún ìtẹríba ẹ. Kò dẹ̀ ní ẹ̀mí sùúrù. Then gbogbo iṣẹ́ tí ò bá lọ́wọ́ mọ́mì, kò síṣẹ́ tí wọ́n ń ṣe o, bẹ̀ iṣẹ́ kan wà tó jẹ́ pé wọ́n ń ṣe tó dẹ̀ mọ̀. Mọ́mì ò ń bá yàn ṣẹ́yún. Even àwọn èèyàn gan ò tiẹ̀ ń ya ọbí bíi pé bóyá ń ṣẹ́yún, àwa ò dẹ̀ mọ oògùn tó ń lò fún un. Even èèyàn lè wá bá ẹ pé, "Dámì, jọ̀ọ́, kò tiẹ̀ fóun ní nǹkan kan kóun lò." Má sọ pé bóyá o fẹ́ fún ní bí kò pé kó lọ lò ó, torí kò lè fún ní bí kò yẹn, kóun tún lọ lo nǹkan míì lẹ́yìn. Tán bá níta ló fún lóògùn, á ní lọ Dámì, lágbára Ọlọ́run ò ní ṣiṣẹ́ ṣe. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá délé àdòdìndín.
Praise the Lord. Praise the living Jesus. Nísìnyí màá pe mọ́mì Ọ̀dàjì, ẹ forí barí, ẹni tẹ́ bá fẹ́ kó bá mi bá sọ̀rọ̀. Bóyá àdúrà ni o, bóyá ìmọ̀ràn ni, ẹnìkan náà méjèèjì kán bá mi ṣe ń kíákíá kíákíá kí n tó wá pe ẹnìkan láàrin ẹbí.
Hallelujah.
Hallelujah.
Ṣáájú náà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́ èní.
Ọpẹ́ mi kejì ni pé mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi àti màmá mi fún àdúrótì ní gbogbo ọ̀nà. Torí pé Sàtánì ṣe bí ẹni pé ọjọ́ òní ò ní ṣeé ṣe. Ṣùgbọ́n nínú àánú Ọlọ́run, Ọlọ́run mú kọjọ́ ẹ̀ ní ṣeé ṣe. Mo dúpẹ́ gidigidi. Ìmọ̀ràn mi fún Dámilọ́lá òun náà ni pé gẹ́gẹ́ bí wọ́n ti sọ ṣáájú, sùúrù jẹ́ pàtàkì nínú ohun gbogbo àti ìfaradà. Àkọ́kọ́ ni pé má kọ́kọ́ wówó ṣáájú, wá orúkọ, torí orúkọ ó ṣe pàtàkì nínú ìrìn àjò ayé ènìyàn. Tí orúkọ bá ti lè bàjẹ́, àti túnṣe kò rọrùn mọ́, torí pé wọ́n ní àbàwọ́n ọjọ́ kan kì í mọ́ lógún ọdún. Orúkọ ṣe pàtàkì nínú iṣẹ́ téèyàn bá ń ṣe. Wá orúkọ, mọ́ wá owó ṣáájú, torí pé tó bá wá orúkọ, nígbà tó bá yá, owó á máa tọ̀ ọ́ wá ni, kì í ṣe pé ìwọ ló máa máa wá owó. Orúkọ ṣe pàtàkì. Èkejì bí rẹ̀, ìfaradà nínú iṣẹ́ yìí. Ohun gbogbo, ìfaradà ó ṣe pàtàkì nínú ìrìn àjò. Lórúkọ Jésù, bó ti ń lọ lónìí, ò ní ṣìlẹ̀tẹ̀ o. Bó ti ń lọ lónìí, lórúkọ Jésù, mo gbàdúrà fún ọ, Ọlọ́run á gbórí ẹ sókè. Mọ́ ìyájú sọ̀gá o, ìkan nìyẹn. Mọ́ ìyájú sáwọn aṣáájú, àwọn tó ti wà ṣáájú rẹ, má gbọ́n lójú wọn, torí kò bá tún lè rí mi gbà. O ò tí mọ̀ kankan o, o ò tí mọ̀ kankan, torí pé àkókò òmìnira gan ni ewu wà. Àkókò òmìnira gan ni ewu wà, torí ọ̀pọ̀ nǹkan míì la jẹ́ pé wọ́n ti ń bá ewì jọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n máa wọ̀ ẹ́ sí ni. Ṣùgbọ́n tó bá ti jẹ́ni tó ní tẹríba, "Mọ́mì, ẹ̀jọ̀ kínní kínní," o ò ní ṣe bí ẹni pé o mọ̀ ọ́n, torí téèyàn bá ti ṣe bí ẹni pé o mọ̀, wọ́n máa ń wò níran ni. Ìṣubú ẹ̀ ni wọ́n máa retí. Lórúkọ Jésù, ò ní ṣubú o. Mo lóò ní ṣubú o. Má ṣe bí ẹni pé o gbọ́n o. Ọlọ́run á dẹ̀ kọ́ ẹ̀ mọ̀ ọ́n ṣe. Ọlọ́run á kọ́ ẹ̀ mọ̀ ọ́n ṣe lójú ọ̀nà iṣẹ́ yìí. Mo gbàdúrà, àwọn mọ̀mọ́ tó ti ṣe ṣáájú tí wọn ò ṣiṣẹ́, wọn náà ò ní ṣiṣẹ́ o. Àwọn mọ̀mọ́ tó ti ṣe ṣáájú tó mọ̀ wọ́n síre, wọ́n mọ̀ ọ́ náà síre o. Àwọn mọ̀mọ́ tó ti ṣe ṣáájú tó jẹ́ pé gbogbo ọ̀nà tó bá dé, iyì náà máa ń gbà, ìwọ náà wàá gba iyì o. Lórúkọ Jésù, á dẹ̀ dá fún ẹ o. Mo lá dáa fún ẹ o. Mo tún dúpẹ́ lọ́yìn ẹ̀yin màmá mi o. Ẹ̀ ní ṣìṣe o, ẹ̀ ní ṣìṣe o. Nígbà tí èrè iṣẹ́ bá jáde, wọn ò ní wá yín tì. Mo ní wọn ò ní wá yín tì o. Lórúkọ Jésù, á dẹ̀ dáa fún yín. Ilé yín kò ní gbóná o. Ẹ ṣé gan ni o.
Owó àdúrà dàbí. Praise the Lord. Hallelujah. Ẹ ṣé, ẹ kú faradà látàárọ̀. Tí n bá ní kí n máa pe gbogbo wa lẹ́yọ kọ̀ọ̀kan, alẹ́ alẹ́. Àmọ́ màá pe ẹnìkan báyìí náà, Mrs. Ògúndípẹ̀, kí wọ́n bá mi fọ́mọ wọn nímọ̀ràn ní ṣókí. Mrs. Ògúndípẹ̀, ẹ fàyọ̀ dìde, ẹ fàyọ̀ dìde. Pẹ̀lú pounds, dọ́là tí wọ́n. Dọ́là tí wọ́n, ó ti wá ń jálẹ̀.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ṣé ni mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlàyé tí kìí ṣe Ọlọ́run òkú? Nítorí pé èṣù ta gbogbo ọgbọ́n, ṣùgbọ́n ó gbòfo lónìí. Mo dúpẹ́ lọ́wọ́ mọ́mí àti dádì. Àṣetì oníwọ̀nú iṣẹ́ yín o. Ìtẹ̀síwájú á máa gorí iṣẹ́ yín lágbára Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ òbí Dámilọ́lá náà ní gbogbo ọ̀nà, ojú ní tì í o. Lórí ọmọ yìí ní rí ìdààmú. Lẹ́tà ìbànújẹ́ ní ìgbà lórí rẹ̀. Dámilọ́lá, àwọn náà kó oríire òní o. Òkú àforítì. Gẹ́gẹ́ bí àwọn mọ́mí, gbogbo àwọn senior rẹ̀ kan ti ń bọ̀ sọ̀rọ̀ pé ní gbogbo ọ̀nà pé kò ní tẹríba, kò ní tẹríba wọn lẹ́nu iṣẹ́ ẹ̀. Ó ẹsẹ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni, wà á dẹ̀ máa tẹ̀síwájú lágbára Ọlọ́run. Gbogbo tó bá ti ń fọwọ́lé, a máa dún fún ọ. Lórí iṣẹ́ òní sàṣetì. Iṣẹ́ tẹ̀sùn bá ti lọ́wọ́ tí ò ní gbẹ̀yàwájú rẹ̀ lágbára Ọlọ́run. Ó nílò gbàṣetì lórí iṣẹ́ o, onítẹríba ní gbogbo ọ̀nà. Ibikíbi bá ti kó bá ti mí dé, kò jẹ́ kan mọ̀ sọ́mọ ẹ̀rí, kò dẹ̀ rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Kò rántí ibi kí wọ́n ilé kó ti jáde, kò rántí rẹ̀, kò rántí òbí rẹ̀, kò rántí ìyá rẹ̀, kò rántí bàbá rẹ̀, kò rántí ilé kó ti jáde yẹn nìkan ṣe pàtàkì. Bàbá tó yẹ pé ọmọ orúkọ ti kọ́ sẹ́bẹ̀, mo ti di ẹran ẹni ara mi.
Gbogbo bá ọ̀gá kan mi wí tiẹ̀ ni, èèyàn sí náà mi gan mi wí tiẹ̀ ni, ìyẹn bí wọ́n bá wù ọ́ ni màá bá wù mí ni màá pè yàn, ṣùgbọ́n ṣe bẹ́ẹ̀ rárá ọmọ èké ààrẹ ni ọ̀rẹ́. Nígbà bá dé àyè ó ní síyàn lágbára Ọlọ́run. Ó ní sí nọ́mbà mú, ó dẹ̀ ní sí léwọ̀. Gbogbo bá ti mú là máa jẹ́ fún lágbára Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Oh yeah.
Praise the Lord. Praise the living Jesus. Oh yeah, kí ló dé? Praise the Lord. Ah, torí owó yìí náà ni. Owó yóò dẹ̀ ní wọ́n wá. Nísìnyí, àti lọ díẹ̀ díẹ̀, ẹni ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ díẹ̀ díẹ̀. Ayé sì máa wá pé ọ̀gá mi, Mrs. V.E. Ẹkùnrin kan bá fọmọ wọn nímọ̀ràn.
Praise the Lord.
Hallelujah.
Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọlọ́run tí ò jẹ́ kí ọlọ́pàá wá mú ọ̀gá pé bó ló ṣe ṣe Dámilọ́lá. Ó wá bí pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ó dẹ̀ tún ń parí, ó fẹ́ gba certificate pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Àbí kò tọ́pẹ́? Ọmọ mi, ìgbà míì wá èèyàn lè wà bóyá tí ò sí nǹkan tó ṣe tó wá bí iṣẹ́, tó bá lọ ṣubú tó ní nǹkan tó ṣe é, wọn á ọ̀gá bọ̀ lọ sọ ṣe sí. Ọmọ jáde ńlé fúnra ẹ̀ láàárọ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí ti ọ̀gá kó rí bẹ́ẹ̀. Tó a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ìmọ̀ràn tí mo fẹ́ fún ẹ, wọ́n ti ń fún ẹ díẹ̀díẹ̀ látẹ̀ẹ̀kan, mo kàn fẹ́ add sí ni. Sẹ́rí iṣẹ́ wa, iṣẹ́ tó dára ni, iṣẹ́ ẹlẹgẹ́ ni, iṣẹ́ tó téèyàn bá mọ̀ ọ́, tọ́lọ́run tí fi oore ọ̀fẹ́ sí á jẹun. But at the same time, iṣẹ́ tó jẹ́ pé tó bá wà careless, tí ẹ̀mí ń lọ wàhálà, èèyàn lè kó rẹ̀ sí wàhálà. Sẹ́rí gbogbo abẹ́rẹ́ tí òyìnbó ṣe tí a mọ̀ tí wọ́n bá tá a kọ́, kò séyìí tí wọ́n ṣe tán special pé eléyìí jẹ́ ikú, bẹ́ẹ̀ kò séyìí tí ò lè pààyàn. Kò sí ìkan tí ò lè pààyàn níbẹ̀, but òyìnbó ò kan lẹ̀ ṣe pé eléyìí ti ikú ni. Kí ló máa mú pààyàn? Bóyá kò jẹun sùn lánàá, ó wá bá ẹ ní aago 12 lénìí. Yìí mo ti jẹun, ìfún mi, wọ́n ti bá mi ro àmàlà sílẹ̀ nílé nísìnyí. Màá sáré gbà á, màá délé, màá jẹun. Tó o bá fún ní abẹ́rẹ́ yẹn, o lè mọ ìtí bóyá o sì ń palẹ̀ mọ́ ni, ṣe ni wàá rí tá a máa yíjú, o lè mọ́ lè dá padà mọ́, o lè kú. Abẹ́rẹ́ ibà ló fún o, tí ìwọ gan mọ̀, tó o mọ̀ pé kì í ṣe abẹ́rẹ́ ikú, ṣé ó kú àbí kò kú? Wọ́n á wá máa ní à, ní nọ́ọ̀sì yẹn ló fún lábẹ́rẹ́, torí náà kó jẹ́ kó jẹun. Ní ọ̀dọ̀ wa báyìí, à ń ta kóòkì, ẹlòmíì máa rò pé a máa fẹ́ máa ta kóòkì ni. Bó o tí nǹkan kan mu kóòkì, mu kóòkì yìí, kóòkì yìí tó máa jẹ́ okun fún ẹ títí wàá fi lọ jẹ àmàlà o. Ẹlòmíì ò lámàlà tí ó jẹ ńlé o, ṣùgbọ́n kán sáà fún un. Tó bá mu kóòkì, gbogbo ọgbọ́n kóòkì yẹn sì máa fún ní strength. Ìyẹn dúró. Ìmíì tó tún ṣe bẹ́ẹ̀ ni ọmọ kékeré, bóyá ó san gbèdé, ó ń gbóná, ó wo ojú ẹ̀, ọ̀gá ẹ̀ sọ nǹkan tí wàá rí lójú ẹ̀ tí wàá mọ̀ pé kò lẹ́jẹ̀. Ó lè ní lọ sí Maranatha tàbí lọ bí báyìí lọ sí ẹ̀jẹ̀ wá. Owó náà ni màá tó ná, tó bá ti di pé ó pè jù ní kó máa lọ tìjọba. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ ni wọn bá tá a bẹ̀rẹ̀ yí òkú márùn-ún ìbá kú ní Wesley, wọn lè rí èèyàn kankan mú. Tó bá sunkún gan, wọn á sọ fún ẹ pé màmá àwọn tó kù ń sùn, pé jáde lọ sunkún níta. Ṣùgbọ́n ní aládàáni, ní tiẹ̀ nínú ilé, ìsọnù ni. So tó bá dẹ̀ ti tún ṣe, tó bá ti di pé ó ké ó lóòjù, sọ fún un pé kó gbé lọ sí gọ́ọ̀mẹ̀ntì. Tó bá ti lè tẹ̀lé ìlànà tí o fún, ìlànà náà ni pé lọ sí àyẹ̀wò ẹ̀jẹ̀ yìí wá. Ó bá dẹ̀ ti ṣe dé, tó bá ti di pé ó lóòjú nǹkan tí tó tágbára ẹ̀ gbé, Ok, tó bá tún ṣe, o lè ní kó jẹ́ ká lọ sọ́dọ̀ ọ̀gá mi. Ẹ̀jẹ̀ ó wà important lára. Tọ́mọ bá ń bì tó ń yàgbẹ́ náà, nǹkan tó tètè ń pààyàn nìyẹn. Tó bá ti rí pé nǹkan báyẹn, ó ní àṣẹ láti gbé wá sọ́dọ̀ ọ̀gá rẹ̀. Ọ̀gá rẹ̀ ìṣèyàn burúkú, at least ó bá fún ní patient, ó ti mọ̀ pé ìgbà tí gbogbo ẹ̀ bá parí, gbogbo ọmọ ọ̀dọ̀ rere mọ́bí wọn kó fi ṣe owó ọ̀kadà tó fi gbé wá yóò fún ọ. Ó wá dájú kó dáwọ́ lé kó wá gborúkọ. So ò ń gbọ́ mi? Another one tó tó dàbí rẹ̀, àdúgbò tó ń gbé, ẹlòmíì lóyún, ó lè má lọ book síbí kankan. Ó nígbà tó bá gbé ọmọ hádìí ni wọ́n sáré sọ pé ìrìn bá mi sáré pé àǹtí ní àǹtí nọ́ọ̀sì. Tó bá lóòsè, wọ́n lè máa ní à kò mọ́ṣẹ́, wọ́n á ní o dájú, torí kì í pẹ́ wọ́n á ní nọ́ọ̀sì dájú. Ṣùgbọ́n tó bá ti wá ṣe é, tí Ọlọ́run bá ẹ ṣe é, o bí ọmọ, bóyá olúbi jáde, ó ń ṣẹlẹ̀ ní Wesley, ní ó ṣẹlẹ̀ ní UCH, tí ẹlòmíì tẹ́jẹ̀ bá máa sí tap báyìí, ẹ rò pé ṣe ni wọ́n ti tap wá láti water works, tágbára ẹnìkankan ò ní ka ìmíì wá láti yọlé ọmọ ẹ̀ síta. So kò mí pé bóyá ò mọ̀ ọ́n ṣe. Tó bá ti fún ní abẹ́rẹ́ tó ga ẹ̀kọ́ ẹ, ó ṣeé ṣe kó bóyá ó tún repeat ẹ̀. Tó bá ti rí i pé ó ń ṣe aṣọ rẹ̀, tètè ká fi bọ́ ó yá. Tó bá jẹ́ pé 1,000 tí ó fún ọ, tó bá dúró de 1,000 yẹn, yóò kù sí ọ̀dọ̀ rẹ̀. Tó ń bá nǹkan tí mò ń sọ, tó bá lọ, tó bá fẹ́ mọ̀ọ́rẹ́, ó lè wá fún ẹ ní 1,000. Àmọ́ mo ti ṣiṣẹ́ látàárọ̀, mi ò sùn lóru, kó sanwó tèmi náà kó tó lọ. Wọ́n kà á bẹ̀ wọ́n gbé wọn ní gbé. Nígbà tó bá ti kú, tó bá ti di hìn tán tó kú, nígbà yẹn bóyá nìkan tó ka, bóyá ó ka OND nílé wọn á wá dé, èbó á wá pọ̀ ní èbó á wá pọ̀. Wọn ò ní sọ pé àwọn wá sábẹ́ ilé o, wọn á gbà yẹn ní èbó gan á máa jáde, ìwà wọn á máa bẹ̀ wọ́n kán gbé tó yẹ kó ti jẹ́ kán lọ ní kó sọ fún wọn pé tọ̀, ẹ má mọ̀ pé mo ṣiṣẹ́ fún yín, ẹ lè wá fún mi lówó mi, ṣùgbọ́n ẹ tètè tètè máa lọ ná. Àwọn kan tó lè tètè pààyàn ó ní mo ń ṣe àlàyé fún ẹ yẹn, kò dẹ̀ sí bó ṣe ní bá pàdé, kò sí bó ṣe ní bá pàdé, torí ìgbà tí Nàìjíríà dá gan, àwọn míì àbí mo ṣe kó tó wá pé Nàìjíríà dá gidi báyìí, tó yẹ pé wọn ẹlòmíì ò ní book, à ń lòun á bí sílé, ó nígbà tó bá yanjú kó tó pe nọ́ọ̀sì tó bá wà lẹ́gbẹ̀ẹ́. So ò ní ṣiṣẹ́ sí o. Rí pé patient yẹ kó jẹun, bó sọ ọmọ kékeré náà kàn ra bisikíìtì fún, kó mu Coke lójú ẹ kó tó fún un. Bẹ́jẹ̀ bá kéré jù, tó bá níwàá máa fún lábẹ́rẹ́ ẹ̀jẹ̀, tó bá lọ ń fún tó lọlé, tó bá wà padà kú, ibi ó ti ń sunkún náà ti á ní à wọ́n gbé rọgbà ni nọ́ọ̀sì nìmà ló ń tọ́jú ẹ. Kò ní sọ pé nọ́ọ̀sì yẹn ní yóò gbẹ̀jẹ̀, kò ní sọ ọ́ tì yẹn. Nọ́ọ̀sì mi ẹ̀ nọ́ọ̀sì bẹ́ẹ̀ ni òun ló bá mi tọ́jú ẹ. Tí àwọn pé ìwọ ti sọ fún pé ẹ̀jẹ̀ ẹ̀ kéré o, pé ó ní ìdí ẹ̀jẹ̀, kò ní dé area tó o sọ yẹn mọ́. Nọ́ọ̀sì ni ló bá mi tọ́jú ẹ̀, wọ́n dẹ̀ máa kà á. Nǹkan burúkú ní ayé dẹ̀ ń kà. Kọ́lọ́run fún ọ ṣe kí olólóyún kó tọ́jú ẹ̀, kó jẹ́ bẹ̀tà ló wà nú ẹ̀, kó bí successfully, kó lọ lé òun àtọmọ ẹ̀, wọ́n yìí rí o. Nǹkan tó bá ṣe hìn náà máa rí. Tá a ṣe ṣe sọ̀rọ̀ yìí, bí wọ́n ṣe ń sọ lọ́wọ́, tó bá ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti gbọ́ ní roundabout. Àì nọ́ọ̀sì kan ìmí lè ní à ó lè má mọ̀ rí o, àbọ̀sẹ̀ mi kú sọ́dọ̀ rẹ̀ rí ni àní gba orúkọ burúkú. Gẹ́gẹ́ bí wọ́n ti ń sọ, iṣẹ́ tọ́gẹ̀ ò bá ti ń ṣe, má ṣe. Bóyá o bá ti rí pé ìṣe bá ṣiṣẹ́ tọ́gá rẹ̀ ń ṣe tó jẹ́ pé ó lágbára ju tiẹ̀ lọ, ní kó wá sọ́dọ̀ ọ̀gá ẹ̀. Ó lè ti pe ọ̀gá ẹ̀ pé patient mi ni, mo fẹ́ kó wá sọ́dọ̀ yín. Ó bá ti sọ yẹn, ó ti yé, ó ti mọ̀ pé ìgbà wọn bá ṣe bill, kọ́sọ́gbọ̀ tiẹ̀ yóò wà lára ti ìyẹn. Ó wá yájú pé kó o dàyàbò, kó o rí wàhálà, ó ní rí wàhálà o. Lágbára Ọlọ́run, mo gbàdúrà fún ẹ pé wàá fi ṣe rere. Gbogbo bí àwọn ará àṣáájú ṣe ń ṣe rere, ará tó kọ́ṣẹ́ yìí, tó kọ́lé, tó kọ́ iṣẹ́ yìí, tó ṣe ohun rere, ní ìwọ náà fi ṣe ohun rere. Wọ́n á gbàgbé ọ̀gá ẹ̀. Ọ̀gá ẹ̀ gan tí wọ́n fún ẹ yìí, owó ńlá náà lọ fi kọ́ àìsàn gbogbo rẹ̀ náà fi kọ́ ó ní wọ́n fún ẹ ní simple yìí. Wọ́n wàá gbàgbé ọ̀gá ẹ̀.
Lẹ́yìn Ọlọ́run, ẹni tó bá fúnyàn ní nǹkan láti jẹ, òun tún ni Ọlọ́run èèyàn. Kódà ọ̀gá ẹ̀ ní owó ń ṣiṣẹ́ ní Wesley, kó o sì send credit ₦100, o lè rò pé ó kéré, but wọ́n mọ̀ pé nǹkan tó o ní ló ṣe yẹn. Ọ̀gá tó ń gba kìnìún kan, ọjọ́ wo ni mo kí ló fẹ́ fún tó jọ lójú? O ò ní ládẹ́ pé o ò ní ṣe nǹkan kan. Credit 200, o lè send ẹ̀, "Mummy, ẹ load ẹ̀." Kódà kó ní ó ní 3,000, ṣèbí tí wàá di 3,200, kò ní sọ pé kò ní di 28. Ara ẹ̀ kò dìgbà tó bá ṣe. So má gbàgbé ọ̀gá ẹ̀. Ètò tó wá ṣe pàtàkì náà ni àwọn òbí ẹ̀. Àwọn òbí ẹ̀, má gbàgbé òbí. Bó bá ṣe ń dáa fún ẹ, máa rántí òbí. Ṣé ẹ rí kinní kan ó wà ní ìsìn tó jẹ́ pé ó yàtọ̀ láyé àtijọ́? Ayé àtijọ́, téèyàn bá fẹ́, àwọn àgbà bá fẹ́ kú, wọ́n mọ̀, wọ́n á wá ránṣẹ́ sí gbogbo ọmọ tó ní, wọ́n á ṣàdúà. Ṣùgbọ́n ní ìsìn, sẹ́yìn tó ń rìn lórí ọ̀kadà tó yá mútù ló ṣàdúà. So kò sí yẹn mọ́. Ṣùgbọ́n tí o bá ra búrẹ́dì tó ní dádì mi ẹ gbà, á sọ nǹkan kan sínú ayé ẹ̀. Ó lè ní ọmọ àṣẹ bẹ́ẹ̀ fún ẹ. Àdúrà tá à ń gbà ní ìsìn nìyẹn o. Bó ṣe àǹkárá ìbá ṣe 1,000 náà ló rà á tó fún bàbá àti mọ̀mọ́, wọn ò ní sọ pé olóbùkú. Wọ́n á tún sọ ọ̀rọ̀ kan sínú ayé ẹ. Wọ́n á ní yóò dà fún ẹ, ọmọ á ṣe bẹ́ẹ̀ fún ẹ. Àdúrà tó kú tá à ń gbà nìyẹn. Kò sóbi kan tó ń ránṣẹ́ pé ọmọ kan nílùú òyìnbó mọ́ pé òun fẹ́ kú kó wá gbàdúrà mọ́. So tọ́jú òbí ẹ o, ò ní ṣiṣẹ́ sí lágbára Ọlọ́run.
Ẹ bá mi fún wọn látẹ́wọ́. Ẹ ṣé gan ni mummy, mo dúpẹ́. Ọ̀rọ̀ ìyànjú náà wọ̀ mí lára, èmi gan ti ń jókòó lọ gbàgbé. Ẹ ṣé gan ni. Ọlọ́run á bá wa máa fi òye kún òye yín. Làákàyè yín ò ní ìjọba. Nísìnyí mo wá fẹ́ pé eégún ńlá tó gbẹ̀yìn ìgbàlẹ̀. Àwọn bàbá ló máa ń sọ bẹ́ẹ̀. Àwọn ni mummy wa ń bí, Deaconess Mrs. Dr. Prophetess Adelọ́wọ́ kan. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́.
Gbogbo èèyàn, mo fẹ́ kó bá mi kí hallelujah yẹn. Gbogbo ènìyàn pátápátá, mo fẹ́ kó bá mi kí hallelujah yẹn. Tó dáadáa, ọjọ́ òní ọjọ́ pé. Èṣù ò yẹ ọjọ́, Sàtánì ò dàrú, ọmọ tó ń kọ́lé gan náà ò dòkú, mọ̀mọ́ ẹ̀ wà láàyè, bàbá ẹ̀ wà láàyè, ọ̀gá ẹ̀ wà láàyè, senior colleagues ẹ̀ wà láàyè, junior colleagues ẹ̀ wà láàyè. Ọlọ́run ṣeun. Hallelujah mẹ́ta! Hallelujah! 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 Amen. Ẹ jẹ́ á jókòó. Yóò dára fún gbogbo wa pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe fún ọmọ yìí. Èṣù ó kọ kò èṣù ò kọ àṣeyọrí síwájú ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run kọ kí ni o, ó kọ àṣeyọrí síwájú ẹ̀. Òun ni ọjọ́ òní ṣe dùn mí nígbà tí àwọn àbá wá pé ẹja yẹ o, mo ní lọ́jọ́ 6 péré mi ò mèsì tí mo máa fà fún wọn, mi ò mọ tí mo máa wí títí dìsìn mi pè wọ́n. Mo kàn lọ bá àwọn ìyàwó ọmọ ní nǹkan báyìí bàbá sọ, mi mọ tí màá wí o. Mo ní èmi gan ti ṣènáwó fún ara mi, ní kí n tún lọ bá bẹ́ẹ̀ jí mọ́ gbé wá mọ́, mọ́ kò tébù mọ́ o, mọ́ kò sí àmọ́ o, ṣé kí ni mo fẹ́ sọ? Mo ní rárá o. Mo ní tó bá fi lè lọ yẹ̀ pẹ́rẹ́, àṣetì nìyẹn láéláé. Kò sí nǹkan tó máa yẹ tọ́mọ yìí máa ṣàṣeyọrí mọ́. Ṣùgbọ́n mo tún ké hallelujah lẹ́ẹ̀kan sí, hallelujah. Bó bá ṣe jẹ́ náà la ṣe máa ṣe, ìbàjẹ́ àwọn mẹ́rin, ìbàjẹ́ àwọn mẹ́ta, àṣà àṣe ni. Ọlọ́run dẹ̀ jẹ́ ó ṣe é ṣe. Olúwa ṣeun. Mo dúpẹ́ kejì yìí pé ọmọ yóò dòkú mọ́ mi lọ́wọ́, kò dẹ̀ dáràn sí mi lọ́rùn. Kán ní à, ta ló gun lábẹ́rẹ́ pa lágbájá ni? Ẹ ta ló dáràn yẹn gan? Ọmọọṣẹ́ kan ló dáràn. Ẹ lọ gbé. Irú ẹ̀ ò tiẹ̀ tí ì ṣẹlẹ̀ rí, kò dẹ̀ ní ṣẹlẹ̀ láyé láyé. Ọlọ́run tó bá wọn ṣiṣẹ́ pọ̀ kò dẹ̀yìn lẹ́yìn wa. Ó ràn wá lọ́wọ́. Bí àwọn èèyàn ṣe lo ẹnu láti fi ba iléeṣẹ́ yìí jẹ́ tó, bí àwọn èèyàn ṣe fi ìrìn ẹsẹ̀ bàjẹ́ tó, bí wọ́n ṣe fi ẹ̀gàn bàjẹ́ tó, Ọlọ́run pàpà ń ṣiṣẹ́ agbára rẹ̀. Ọlọ́run ó pàpà ń gbé ọwọ́ rẹ̀ dìde, ó sì ń ṣe kí ni o, ó ń ṣe é ṣe. Ògo ni fún orúkọ Olúwa. Mo wá dúpẹ́ fún àwọn bàbá àti màmá.
Mo dúpẹ́ ojoojúmọ́ tí màmá yẹ wọ́n lẹ́nu ṣáá ni. Màmá yẹ wọ́n lẹ́nu ṣáá ni. Ọlọ́run ò ní jẹ́ ó rẹ̀ yín. You won't be tired, you won't be weary. You will live long. God will give you perfect health to live your life in Jesus' name. Iṣẹ́ yín náà máa tẹ̀síwájú. Mo dúpẹ́ lọ́wọ́ màmá, mo dúpẹ́ lọ́wọ́ bàbá. Bàbá ilẹ̀ ní àkọ́kọ́ tó jẹ́ kó ṣeé ṣe. Òun ló kọ́kọ́ sọ pé ọmọ yìí gbà. Mọ̀mọ́ ẹ̀ dédé kò dé, ó ní "Ah, owó kan sẹ́rìí." Mo ní "Ah, Olúwa ṣeun." Mo ní bàbá tó bá ṣe léè náà ó fẹ́ ṣe é. Ó ti rán ibi agbára ẹ̀ mọ́ ló ṣe mọ́. Olúwa ṣeun, mo dúpẹ́ lórí wọn. Àwọn náà rèé, wọ́n wà láyé, wọ́n wà láàyè, wọ́n ń wo ẹ̀yẹ ọmọ wọn. Torí tó bá rántí níjọ́ Sunday, mo ní à ọjọ́ ẹ̀yẹ gan ni fún àwọn. Àbí mi sọ bẹ́ẹ̀, daddy? Ní ọjọ́ ẹ̀yẹ ńlá gidi ni èyí. Mo ní nǹkan kan ò ṣe ọmọ, nǹkan kan ò ṣe bàbá, nǹkan kan ò ṣe mọ̀mọ́. Gbogbo wọn wà láyé, kò sí nǹkan kan burúkú tó ṣẹlẹ̀. Kí la wá fẹ́ sọ pé ó dá wa dúró gan? Ní irú owó yẹn yíyá ni o. Praise the Lord. Ṣùgbọ́n Olúwa ṣeun láti bàmọ́ Sàtánì jẹ́, ògo ní fún orúkọ rẹ̀. Mo wá fún Dámilọ́lá ní ìmọ̀ràn. Deborah Dámilọ́lá, mo fún ọ ní ìmọ̀ràn wípé ó ti ń lọ bẹ̀rẹ̀ iṣẹ́, ò ní ṣiṣẹ́ náà ṣe o. Mo fún ọ ní ìmọ̀ràn wípé kó o jẹ́ kó o tẹríba, must be humble to your senior colleagues, you must be humble to your junior colleagues. Kò sí bó ti ń ṣe ní tó bá ẹ lẹ́mà. Gbogbo àwọn tí mo jù lọ wẹ́sìn yẹn pátápátá àtàwọn tí mi ò tó ni mo máa ń kúnlẹ̀ fún. Kí kọ́kọ́ mi ò tó rí bẹ́ẹ̀ ṣe kí ni o, ó gé. Àwọn gan mọ̀ mí sí àwọn ẹ̀ mọ̀mọ́ yẹn mọ̀ lè fi ìgbè ìkúnlẹ̀ pa àwọn ẹ̀ sábà grant off ẹ̀, ẹ bá grant ẹ̀, wọ́n ti mọ̀. So orúkọ rere dára ju wúrà àti fàdákà lọ. O gbọ́dọ̀ wà honest sí ọ̀gá ẹni tó bá ti máa ṣiṣẹ́. O gbọ́dọ̀ jẹ́ olóòótọ́ sí. O gbọ́dọ̀ jẹ́ olóòótọ́ sí gbogbo àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́. Gẹ́gẹ́ bí tó bá ń ṣèpàdé bí màmá ìmọ̀ ní ó yẹ kẹ́ ẹ jẹ́ olóòótọ́. Kán sọ pé báyìí ló ṣe kán dẹ̀ bá bẹ́ẹ̀. Àfi kìíní síbí ká bá bẹ́ẹ̀. Ní ká máa wọ́ta ló mú, èmi ò mẹ́ni tó mu. Mo ní èmi ò kọ́ yẹn, mi ò kọ́ yín nìyẹn. Tó bá yẹ kó wá ṣẹlẹ̀ níbi tẹ́ ẹ ti wá tẹ́ ẹ rí i pé kékeré mi náà mú tèmi, mo lẹ́ni yẹn ń ṣe rẹ̀ ni. Ẹni yẹn ń baṣẹ́ ara ẹ̀ jẹ́ ni. Tó jẹ́ olóòtítọ́ sí gbogbo ènìyàn. Jẹ́ olóòtítọ́ sí Ọlọ́run rẹ. Má dẹ̀ wọnú ayé lọ. Then o gbọ́dọ̀ wà loyal sí patient yẹn. Patient bá dé báyìí, ah ah, very well, sójú èmi ni mo bẹ́ ọ̀sùn ni. Àbí kí ni wàá lọ wá fẹ́ dá wàhálà sí mi lọ́rùn? Iṣẹ́ tán kó ẹ nígbà ìmọ̀ kó o care fún patient. Wọ́n gbé olè dé sàn-sàn kan gbé ọṣà aládàá o, wọ́n yin níbọn o, tí wọ́n ti sọ pé bá wọn tọ́jú ẹ̀, wọ́n gbé dé hospital ibi tó bá ti ń ṣiṣẹ́, kẹ́ ẹ máa tọ́jú ẹ̀ lọ ni. Ẹ ṣe wọ́n ṣaládàá àbí wọ́n lọ ṣaládàá, ẹ ṣe wọ́n rán lóko olè. Ẹ̀mí ni tiwa tí à ń tọ́jú, ká tọ́jú ẹ̀. Àwọn ọlọ́pàá ìwà lè wá wọn mú nǹkan wọn tó bá yá tára ẹ̀ bá yá o, wàhálà tiwọn. So má scold patient yẹn, mọ̀ sọ pé àwọn nọ́ọ̀sì yẹn mọ̀ sàn ju owó tiẹ̀ ṣe ṣe sí mi. Ah ah, bó ṣe ṣe sí mi, ìwọ náà mọ̀. Bí mo bá ń gún abẹ́rẹ́ fún gbogbo patient báyìí, mo máa fi àdúrà tì ní, mo máa fi àdúrà tì ayé ẹ, mo máa fi àdúrà tì ọ̀rọ̀ rẹ. Cross tó bá fẹ́ fi gúnyàn lábẹ́rẹ́ báyìí tán kọ́ wa pé ẹ̀yà la ìdí sí mẹ́rin báyìí. Mú apá kan ń bẹ̀ lápá òkè, gún abẹ́rẹ́ sí. Orúkọ Jésù ẹ̀ kó máa fi kí ni o, kó máa gbóná lálálá. Ẹlòmíì ló fẹ́ parẹ́ ẹ̀. Spiritual nìyẹn. Ọmọ mi èmèrè ni ó ti fẹ́ lọ. Abẹ́rẹ́ kan bá sọ sí báyìí ó tán. So gbogbo àwọn ìmọ̀ràn tí a ti fún ẹ, ìmọ̀ràn tí mọ̀mọ́ náà ti fún ẹ, ó tẹ̀ tó wá lágbára jù. Kó o wá mú un lò ó. Wọ́n sọ pé o ti mọ̀ tán, sọ mọ̀ pé ó ṣe máa ń ṣe ń bí nìyẹn. Tọ́jú afẹ́ṣẹ́ kò ní sọ fẹ́ni kankan. A máa ṣe lọ, a máa ṣe lọ. Ah, mo dáre. Tí Wesley bá lè refer lọ UCH, tí Adéyẹlé gan ń refer sí Wesley, tí UCH ń lọ refer lọ youth, tí wọ́n refer lọ special area, wọ́n pé ibì kan wọ́n máa ń ṣe egun dáadáa ńbẹ̀, wọ́n á refer lọ. Ó ti mọ̀ pé wọ́n mọ̀ ńbẹ̀ dáadáa. Why tí àwọn òfin ní lè ṣe kí ni o? Ká refer. Tó fẹ́ refer patient mi á ní ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́. Ẹ má refer mi à. Ọlọ́run Adélọ́kàn lá bá mi ṣe. Ọlọ́run ti Jésù ní lá bá mi ṣe. Ọlọ́run àmọ́ á bọ́ ọ ṣe. Á bọ́ ọ ṣe. Solution gbọ́dọ̀ wà sí ọ̀rọ̀ rẹ. Ọlọ́run jẹ́ kó rí wo gbàbọ̀dẹ̀.
Àmín.
Orí tiẹ̀ náà ò ní gbàbọ̀dẹ̀.
Àmín.
Ò ní ṣiṣẹ́ ṣe.
Àmín.
Ọmọ ò ní kú mọ́ ọ lọ́wọ́. Ẹnikẹ́ni ò ní kú mọ́ ọ lọ́wọ́.
Àmín.
Bó o bá ti ń ṣe, Ọlọ́run á máa bẹ́ ẹ ṣe. Bó o ti ní gà láti fẹ́ ṣiṣẹ́ yẹn, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́.
Àmín.
Tí.
Ìbá yẹ pé mo gba ìpè, màá ti fi iṣẹ́ yẹn lẹ̀ tipẹ́tipẹ́ pé ọlọ́mọ yìí bá dé gbà á, kíní kan gbà á, wọ́n ti máa ń sọ yẹn tipẹ́tipẹ́. Mi tí lọ school of midwifery, ah, mi yé màá dé school of midwifery. Kí mi tó máa gbé ṣe gbogbo yẹn, màá kọ́ lọ school. Mo tún kà á kàkà, mo tún kà á dé yunifásitì mi hàn, ọ̀ya yé mi yékéyéké bẹ́ẹ̀ rán. Gbogbo ohun bá ń bọ̀ lọ́nà tó bá fẹ́ jẹ́ àdúrà ni àti kí ni o, àfi kò lójú. Ọlọ́run dẹ̀ gbà bẹ́ẹ̀. Ọlọ́run á máa gbà fún ọ lórúkọ Jésù. Ọlọ́run á máa gbà fún ọ. Àwọn ọmọ tí wọ́n dìde ìrànlọ́wọ́ fún ọ níjọ́ tó ra bàtà, níjọ́ tó ra aṣọ, níjọ́ tó jẹun, gbogbo bó ṣe ń kọ́ṣẹ́ yẹn lọ́wọ́, tọ́lọ́run dẹ̀ ràn ẹ́ lọ́wọ́. Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀, wọn ò ní kú mọ́ ẹ lọ́wọ́, wọ́n á jèrè iṣẹ́ ọwọ́ wọn. Ìwọ náà á ṣe rere nídìí iṣẹ́ yìí. Ọlọ́run ò ní fi ọ́ sílẹ̀ rárá rárá rárá. Wọ́n á jẹ́ olóòótọ́ sí Ọlọ́run rẹ. Mo ti sọ lẹ́ẹ̀kan, má wọnú ayé lọ, má bá wọn ṣe tí àwọn èèyàn ń ṣe, torí tá a bá fẹ́ kí bíi máa ṣe yàyàyà báyìí, ah, níṣe tílẹ̀ ti mọ́ nǹkan ti mú oyún bíi márùn-ún ká ti ṣe, ká ti ṣẹ wọlé, iye bá ti pè é ni, ah ah, aláwa wọ́n sì nìyẹn fẹ́ ní treatment san 5,000, á ló ti wọ́n jù. Ìwọ sáà sọ wípé 25,000 ló fẹ́ fi máa ṣẹ́yún yẹn, wọ́n á lọ kó dé kíákíá, ó ti dọ́wọ́ wọn, wọ́n á rí owó gbóná ti ń rí. Ṣùgbọ́n orí kí n lọ là, ṣé mo sọ pé owó ni mo ń wá? Tí n bá ti rí ìwọ̀nba tí mo fẹ́ jẹ, táwọn mìíràn tó fẹ́ jẹ, tí mo rówó oṣù san fáwọn òṣìṣẹ́ mi, Ọlọ́run pèsè, tí mo rówó ilé san, ó mọ̀ tán o. Ìsun tẹ́rẹ́tẹ́rẹ́ ló máa ń dibú, díẹ̀díẹ̀ díẹ̀ lọ́lọ́run máa ń ṣe é. Iṣẹ́ kan ya àlèyàn dolówó náà. Ọlọ́run á lànà rere fún ọ. Má yàjú sọ́kọ tó bá fẹ́ fẹ́, má dẹ̀ ṣe kí ni o, má dẹ̀ lọ fẹ́fẹ́ kúfẹ́. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Tó bá ti rí ẹnìkan mọ́ hide pé à ìfẹ́ kan mọ̀, ìfẹ́ kan mọ̀, wọ́n á fi tọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ kán bẹ́ẹ̀ gbàdúrà sí i kò mọ̀ bọ́ bọ́há ò ní bọ́há o.
Àmín Jésù.
Gbogbo yín wọ́n lòun wù ọ́ kó o sì ṣe á ṣe á ṣe ra rẹ̀. Ìwé tí wọ́n lòun da ìnira sínú ayé, Ọlọ́run á da ìnira sínú ayé wọn. O ti rí bí o ti ṣe bẹ́ẹ̀, àṣẹ Ọlọ́run gùn ún, àní wá ọtì, ó ṣe rere lórúkọ Jésù. Jésù Olúwa wa.
Ẹ fún wọn látẹ̀wọ́. Ẹ ṣé mọ́mì, ẹ kó wa jẹ̀pẹ́ o. Àwọn tó kù náà lórúkọ Jésù, ojú ayọ̀ tiwọn náà aṣojú ẹ̀mí yín o. Ẹ ṣé gan-an ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ìmọ̀ràn tá a ti gbà lọ́tún lósì. Gbogbo àwọn ìmọ̀ràn tó ti gbà lẹ́nìí, Deborah Dámilọ́lá, lórúkọ Jésù, Ọlọ́run á jẹ́ kó o mú lò ó. Lórúkọ Jésù, gbogbo àwọn tó ti ní pé kó o kọ̀, Ọlọ́run á jẹ́ kó o kọ̀ o. Àwa lọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lékè gbogbo rẹ̀. Ká fi ọ̀rọ̀ Ọlọ́run ká fi step down. A ti jẹun látàárọ̀, àwọn fẹ́ mú mi sí i. Nísìnyí, àwọn pé dádì wa tọ̀wọ̀tọ̀wọ̀, Pastor Prophet Doctor Adélọ́wọ́ kan. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́.
Múléríṣẹ́, bàbá dìde o, múléríṣẹ́, bàbá dìde, múléríṣẹ́, bàbá dìde o, múléríṣẹ́. Ìlérí tó ṣe fún mi nínú
ìwé mímọ́, ìlérí tó ṣe fún mi lójú àlá mi, ìlérí tó ṣe fún mi látẹnu ìránṣẹ́ rẹ̀ o, bàbá dìde o.
Múléríṣẹ́.
Ẹ jẹ́ ká tẹríba. Bàbá, ní orúkọ Jésù, láàrin ìṣẹ́jú 5 sí 10, Ọlọ́run bá wa sọ̀rọ̀. Ẹnì kọ̀ọ̀kan tó wà bí, mọ̀jà lọ lásán, mọ̀jà gbọ́ ọ̀rọ̀ rẹ lásán. Láti orí ìtẹ́ fúnra ara rẹ fọwọ́ kọ̀ọ̀kan wa. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ẹ jẹ́ kí n kí gbogbo àwọn èèyàn tó wà níbí lẹ́yìn ìgbà tí wọ́n ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí n dúpẹ́ lọ́wọ́ àwọn mọ̀mọ́ Glory Hospital. Àtìgbà tí mo ti mọ̀ wọ́n, wọn ò ń ṣe oníjàngbọ̀n fún wọn, wọ́n wà so peaceful.